A kí wa káàbọ̀ sí ìmọ́lẹ̀ ọjọ́ òní, sí ètò Orísun ojoojúmọ́. Mo gbà á ládùúrà wípé bá a ṣe ń darapọ̀ nínú ètò yìí, Ọlọ́run á bá wa pàdé.
Àmín.
Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa lágbára gíga, a gbé yín ga fún oore ọ̀fẹ́ òpin ọ̀sẹ̀ tuntun èyí tí a rí gbà ní òní. Bàbá, a dúpẹ́ pé láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí títí di àkókò yẹ ò fi wá sílẹ̀. A dúpẹ́ torí pé lílọ bíbọ̀ wa, ẹ̀yin Ọlọ́run pa ẹnìkọ̀ọ̀kan wa mọ́. Ògo ni fún orúkọ mímọ́ yín o.
Hallelujah.
Olúwa, ẹ gbà ọpẹ́ wa.
Àmín.
Bá a ṣe ń lọ nínú ìjíròrò ọ̀rọ̀ yín ní òwúrọ̀, ẹ wá fi òye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe rẹ̀.
Àmín.
Lópin ohun gbogbo, káyọ̀ wa kó kún, ká sì yìn títí láé ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ará nínú Olúwa, mo kí wa lẹ́ẹ̀kan sí i ní orúkọ ẹnìkejì mi.
Àlùfáà Oyèbánjí Ọláìtàn láti ìjọ Cathedral of All Saints, Balógun Àgòrò.
Orúkọ tèmi ni Àlùfáà Olúṣèyẹ Adépọ̀jù láti ìjọ Holy Trinity Anglican Church, Ògo Olúwa, Òṣogbo. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ní ọjọ́ Monday tí í ṣe ọjọ́ Ajé, a sọ̀rọ̀ nípa wípé ká fún ẹnìkan ní oore ọ̀fẹ́ kejì, pé ká fún ẹnìkan ní oore ọ̀fẹ́ kejì. Ohun tá a sì sọ níbẹ̀ níjọ́ náà ni wípé ènìyàn lè ṣẹ̀ wá, ká lẹ́mìí ìdáríjì, ká fìfẹ́ lò, ká sì gba arú ẹni bẹ́ẹ̀ padà, ká fún un ní oore ọ̀fẹ́ kejì wípé bóyá lákọ̀ọ́kọ́ yẹn àṣìṣe ráńpẹ́ ni, irú ẹni bẹ́ẹ̀ lè wúlò fún wa ju bí a ṣe lérò lọ. Ní ọjọ́ Ìṣẹ́gun, àlùfáà, a sọ̀rọ̀ nípa níní ẹ̀rí rere, níní ẹ̀rí rere. Tímótì tí Paul fà mọ́ra, ó ní ẹ̀rí rere, òun la ṣe lè sọ ohun tó dára nípa rẹ̀. Ohun tó a sì jẹ́ kó yé wa níjọ́ náà ni wípé nínú ìṣesí wa, kí ni àwọn aládùúgbò wa ń sọ?
Sọ nípa wa.
Níbi tá a ti ń ṣiṣẹ́, kí ni àwọn aládùúgbò wa ń sọ? Nínú ilé ìjọsìn wa, kí ni àwọn aládùúgbò wa ń sọ? Ǹjẹ́ tá a bá ti kúrò nílé ìjọsìn tán, nǹkan míì ládà? Níní ẹ̀rí rere jẹ́ kí àwọn èèyàn kó lè sọ tó dára nípa rẹ nígbà tó sì wà ní orílẹ̀ ayé. Kì í ṣe ìgbà tá a bá kú tán la máa dọ́gbọ́n parọ́ wípé lágbájá ṣe báyìí, kò ṣe báyìí. Ẹ jẹ́ ká lè sọ ohun tó dára nípa wa. Ní ọjọ́ tó ń ṣe ọjọ́ Wednesday, a sọ̀rọ̀ nípa ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere. Ará nínú Olúwa, ìlàkọjá máa wáyé, ṣùgbọ́n nínú ìlàkọjá wa, ó yẹ ká mọ̀ wípé Ọlọ́run fààyè gbà ni. Kí ni Ọlọ́run fẹ́ mú jáde níbẹ̀? Kí ni àwọn nǹkan tá à ń là kọjá? Ohun tó ṣe kókó jù ni pé ká pe Ọlọ́run sínú rẹ̀ pé Olúwa, nínú ohun tí mò ń là kọjá yìí, kí ló fẹ́ kí n mú jáde ńbẹ̀? Kí ló fẹ́ kí n mú jáde ńbẹ̀? Torí wípé nígbà tí Paul àti Sílà tá a tì wọ́n mọ́nú túbú, ibẹ̀ náà ti wàásù fún ní túbú, tó ní túbú àti ilé rẹ̀ tí wọ́n fi ṣe kíni, wọ́n gbà ìyìn rere gbọ́. Ẹ wo adúrú èèyàn tá a gba ọkàn rẹ̀ là. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Níjọ́ Thursday, nǹkan ọjọ́bọ̀.
Ará nínú ilé, ìdílé tí ó ń ṣe ìgbọràn ní agbéyẹ̀wò ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí. A sọ nípa Jésù, bí wọ́n ṣe gbé lọ sí tẹ́ḿpìlì, wípé àwọn òbí rẹ̀ wọ́n ṣègbọràn. A dẹ̀ sọ wípé bí àkókò ìdìbò ṣe ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n yìí, ó ṣe pàtàkì fún gbogbo wa pátápátá láti jáde láti lọ dìbò, láti ṣe ẹ̀tọ́ wa. Tá a bá ṣe bẹ́ẹ̀, ìyẹn túmọ̀ sí pé a gbọ́ràn sí àṣẹ ìjọba. Gbogbo ohun tó yẹ ká ṣe láti gbọ́ràn, a nílò láti ṣe bẹ́ẹ̀. Ní ọjọ́ tó tẹ̀lé, a sọ nípa yíyí ayé po. A sọ nípa Pọ́ọ̀lù, Sílà àti Timoteo, bí wọ́n ṣe ṣiṣẹ́ ìránṣẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run tó lágbára lẹ́nu Pọ́ọ̀lù, ó yí ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà sí Ọlọ́run. Bí wọ́n ṣe rí i, bó tẹ̀ jẹ́ pé ìpèníjà dìde sí wọn, àwọn alátakò dìde sí wọn, síbẹ̀ wọn ò lè fọwọ́ rọ́ ipa ribiribi tí iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù kó ní agbègbè náà. So a nílò láti wàásù fún àwọn ènìyàn kí a lè yí ayé yìí po fún Ọlọ́run. Ní òní, lágbára Ọlọ́run, ohun tá a ó máa gbé yẹ̀wò ó ní ìgbà ìmọ̀ yìí. Ìgbà ìmọ̀ yìí, ibi kíkà wa la rí nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 17, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 17.
Nítorí náà, ó ń bá àwọn Júù fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ nínú sínágọ́gù àti àwọn olùfọkànsìn àti àwọn tí ó ń bá pàdé lọ́jà lójoojúmọ́. Nínú àwọn Epikureù pẹ̀lú àti àwọn ọ̀jọ̀gbọ́n Stoiki kò tì. Àwọn kan sì ń wí pé, kí ni aláìsọ yìí Yóò rí wí. Àwọn mìíràn sì wí pé ó dàbí oníwàásù àjèjì òrìṣà, nítorí tí ó ń wàásù Jésù àti àjíǹde fún wọn. Wọ́n sì mú un, wọ́n sì fà á lọ sí Areopagu. Wọ́n wí pé, a lè mọ kí ni ẹ̀kọ́ tuntun tí ìwọ ń sọ̀rọ̀ rẹ̀ yìí jẹ́, nítorí tí ìwọ mú ohun àjèjì wá sí etí wa, àwa sì ń fẹ́ mọ kí ni ìtumọ̀ nǹkan wọ̀nyí. Nítorí gbogbo àwọn ará Áténì àti àwọn àlejò tí ń ṣe àtìpó níbẹ̀ kì í ṣe ohun mìíràn ju kí a máa sọ tàbí kí a máa gbọ́ ohun tuntun lọ. Pọ́ọ̀lù sì dìde dúró láàrin Areopagu, ó ní, ẹ̀yin ará Áténì, mo wòye pé ní ohun gbogbo ẹ kún fún onírúurú ìsìn jù. Nítorí bí mo ti ń kọjá lọ tí mo wo ohun wọn nì tí ẹ̀yin ń sìn, mo sì rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà tí í ṣe Olúwa ọ̀run àti ayé, kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Bẹ́ẹ̀ ni a kì í fi ọwọ́ ènìyàn sìn ín bí ẹni pé ó ń fẹ́ nǹkan. Òun ni ó fi ìyè àti èémí àti ohun gbogbo fún gbogbo ènìyàn.
Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Nínú sínágọ́gù, a rí pé Pọ́ọ̀lù ó ń tẹ̀síwájú nínú ìhìnrere rẹ̀, ó sì ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi fún àwọn ènìyàn. Ní Áténì, a rí pé àwọn ọ̀jọ̀gbọ́n ló wà níbẹ̀, àwọn tí wọ́n kún fún oríṣiríṣi ìsìn. Níbẹ̀ ìgbà tí Pọ́ọ̀lù débẹ̀, ó rí pé wọ́n kún fún ojúṣe, wọ́n ń sin oríṣiríṣi òrìṣà. Wọ́n wá kọ pé òrìṣà tá à ń sìn o, Ọlọ́run àìmọ̀ ni. Nígbà tí Pọ́ọ̀lù wá débẹ̀, ó wá yà á lẹ́nu pé àwọn èèyàn ṣe lè máa sin Ọlọ́run àìmọ̀. Ló bá bá wọn wí, ló bá bá wọn sọ̀rọ̀ pé ẹni tẹ́ ẹ pè lọ́lọ́run àìmọ̀ yìí o, òun ni èmi gan wá láti ṣàlàyé ẹ̀ fún yín tí ẹ bá lè mọ̀ ọ́. Ìyẹn túmọ̀ sí pé wọ́n jẹ́ aláìmọ̀kan tí wọ́n ń sin oríṣiríṣi òrìṣà.
Wọn ò ní òye tó.
Wọn ò ní òye Ọlọ́run tí wọ́n ń sìn. Paul sọ fún wọn ẹni tí Jésù ń ṣe. Nípasẹ̀ àkọlé yẹn ni Jésù fi ni Paul ṣe ṣàlàyé bí Ọlọ́run alààyè ṣe jẹ́ sí wọn. Ìyẹn túmọ̀ sí wípé nígbà ìmọ̀, Ọlọ́run a máa fojú fo àwọn nǹkan kan dá, ṣùgbọ́n nígbà tí òye bá yé wa, ó ń retí ìrònúpìwàdà lọ́wọ́ gbogbo ẹ̀dá ènìyàn. Àlùfáà, báwo lẹ ṣe rí sí?
Ẹ jẹ́ ká tún fojú ojú mìíràn wò. Níbẹ̀ a rí i pé àwọn ọ̀jọ̀gbọ́n ló pọ̀. Lóde òní, ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹ́ kí ìmọ̀ sáyẹ́ǹsì, ìmọ̀ tẹkinọ́lọ́jì, ohun gbogbo tá a fi sáyẹ́ǹsì ṣe, tá a fi tẹkinọ́lọ́jì, a ti sọ di Ọlọ́run. A ti gbé wọn ga ju Ọlọ́run tó fún wa ní ọgbọ́n láti ṣe àwọn nǹkan wọ̀nyí lọ. Àlùfáà, àwọn èèyàn ń sin ohun tí a fi ọwọ́ ènìyàn sìn, ohun tí a fọwọ́ ènìyàn tá a fi ṣe. Ọlọ́run sì fún wa lọ́gbọ́n gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ, onímọ̀ sáyẹ́ǹsì láti gbé ohun tó dára kalẹ̀, ṣùgbọ́n a ti sọ wọ́n di Ọlọ́run kéékèèké. Àwọn à ń bọ wọ́n. Nígbà tí èèyàn bá fi góòlù tó fi ṣe mọ́tò tó wá sọ ọ́ di bàbàrà, tó jẹ́ wípé láràárọ̀ tó bá ti jí, àkọ́kọ́ lọ mọ́ bọ́, àkọ́kọ́ lọ mọ́ sìn. Orú nǹkan báyìí ni àwọn aráàlú yìí ṣe tí wọ́n kọ pé Ọlọ́run So ẹ má jẹ́ kí òye tí Ọlọ́run fi fún wa, ẹ má jẹ́ ká sọ di ìbọ̀rìṣà mọ́ra wa lọ́wọ́.
àìmọ̀.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ní àfikún, a gbọ́dọ̀ kojú ìjà sí ìwà àìmọ̀kan.
Ìbọ̀rìṣà.
Torí pé àìmọ̀kan wọn ló ṣe jẹ́ kó máa sin Ọlọ́run àìmọ̀.
Ọlọ́run
Nígbà tí ètò yìí fi yé wa wípé Ọlọ́run kan ń bẹ tó dá ayé àti ọ̀run, a gbọ́dọ̀ gba Ọlọ́run yẹn gbọ́, ká dẹ̀ kọ Ọlọ́run kéékèèké sílẹ̀. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wọn wípé àwọn Ọlọ́run kéékèèké yìí, wọ́n lójú, wọn ò lè ríran, wọ́n létí, wọn ò gbọ́ràn, wọ́n nímú, wọn ò fi gbóòórùn, wọn ò lè sọ̀rọ̀.
wọ́n tún lẹ́nu gan, Ó láwọn tó ń sìn wọ́n, wọ́n dàbí irú wọn.
So nígbà tí a bá ti ní, ta ti ní òye ọ̀rọ̀ báyìí, a gbọ́dọ̀ rí i pé a gbé ẹnikẹ́ni ga ju sísin Ọlọ́run lọ. Ohunkóhun, olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lópin ọ̀sẹ̀ yìí, ohunkóhun tó bá ti gbé ga ju sísin Ọlọ́run lọ, ó ti jẹ́ Ọlọ́run rẹ. Ó lè jọ́kọ, ó lè jáya, ó lè jẹ́ṣẹ́ ọwọ́ rẹ, ẹlòmíì ó lè jọmọ pàápàá, ó lè jẹ́ ọkọ̀ bọ̀gìnì, ó lè jẹ́ ìmọ̀ tó o ní.
Ìwé tẹ́lòmíì kà gan, ó ti mú jìnnà sọ́lọ́run.
Àbí? So nítorí náà, ohunkóhun tí a bá ti gbé ga ju Ọlọ́run lọ, ó ti di Ó ti di òrìṣà. So a gbọ́dọ̀ sá fún ìwà ìmọ̀ yìí, ká sì gba Jésù sínú ayé wa gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀, torí pé Paul wàásù Jésù fún wọn, a dẹ̀ rí ìyípadà nínú ayé wọn. So gba Jésù gbọ́ lónìí, kò sí Ọlọ́run mìíràn. Ọ̀rọ̀ Ọlọ́run wípé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè, kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Jésù nìkan ní ọ̀nà sí ìyè àìnípẹ̀kun. Bí ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa nínú àánú rẹ̀ yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Olúwa, lò mí láti wo gbogbo ẹ̀mí ìbọ̀rìṣà lulẹ̀ nínú ìran mi yìí, nínú ilé mi, lágbègbè mi. Fún mi ní oore ọ̀fẹ́ ìgboyà láti wó gbogbo òrìṣà balẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Oṣù yìí, ara ó tù yín.
Àmín.
Ẹ ó ní ìṣẹ́gun.
Àmín.
Ojú rere lọ́dọ̀ ènìyàn, lọ́dọ̀ Ọlọ́run, látòkè wá, ó yá kẹ́ ẹ gbà nínú oṣù yìí.
Àmín.
Ẹ ní fi àìsàn lò gbà o.
Àmín.
Lónú agbára Ọlọ́run ọba tó ń pa májẹ̀mú mọ́, gbogbo àwọn ire tí wọ́n ti sún fún yín ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, lórúkọ Jésù, ìmúṣẹ rẹ̀, ó yẹ gbà á nínú oṣù.
Àmín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
A gbàdúrà fún Dáúsìsì Ọ̀ṣun lórúkọ Jésù, Dáúsìsì Ọ̀ṣun máa tẹ̀síwájú.
Àmín.
Bàbá bíṣọ̀bù àti mọ̀mọ́ bíṣọ̀bù, okun àti agbára tẹ́ ẹ nílò láti ṣiṣẹ́ ìránṣẹ́ tẹ́ fi gbadé ògo, Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Àmín.
Gbogbo àlùfáà ní dáúsìsì, ẹ ò ní mọ ìnira.
Àmín.
Ẹ ní mọ ìnira.
Àmín.
Ẹ ò ní mọ ìnira.
Àmín.
Ìgbéga tó tọ́ sí ìdílé kọ̀ọ̀kan, sí ayé kọ̀ọ̀kan, lórúkọ Jésù, kí ó bà lé yín.
Àmín.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Àlàáfíà Ọlọ́run kó tó fún wa.
Àmín.
Lópin eré ìje wa nínú ayé, kí gbogbo wa ká fìjọba ọ̀run ṣèrè jẹ.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ẹ ṣé bàbá.
Olúwa, ẹ ṣé torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo wa pé a kú òpin ọ̀sẹ̀. Mo gbàdúrà pé gbogbo ìbùkún tá a ti rí gbà lọ́sẹ̀ yìí, àjẹmọ́nú ni yóò jẹ́ fún gbogbo wa.
Àmín.
A tún fẹ́ rán yín létí pé kẹ́ tún ṣe ìyìn rere lónìí náà nípa fífi fọ́nrán ìránṣẹ́ sí àwọn ẹbí, ará àti gbogbo àwọn tí wọ́n jìnnà sí wa. Bí a bá ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa ní lórí WhatsApp, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Lórí WhatsApp, lórí YouTube, lórí Facebook, lórí Instagram, lórí Twitter, lórí Snapchat, lórí
gbogbo ẹ̀, ẹ ṣáà máa ṣe fún Ọlọ́run.
ránṣẹ́.
Olúwa yóò bùkún yín o.
Àmín.
Ẹ ṣé.